À ń tẹ̀síwájú nínú ìrere tí à ń wàásù. A ti ń sọ fún wa ní ọjọ́ mélòó kan sẹ́yìn pé ète tí Jésù fi ń ṣe iṣẹ́ ìyanu, èrèdí tí Ọlọ́run fi fún ní iṣẹ́ ìyanu, èrèdí tó fi fún ní iṣẹ́ ìránṣẹ́ ìyanu, ó ní pé kí gbogbo wa kó lè gbàgbọ́ pé ó ní olùgbàlà aráyé. Olúwa fi àánú bá Jésù ṣe. Olúwa mú kí Jésù ṣe tí ò ṣẹlẹ̀ rí, ohun tí kò tí ì ṣẹlẹ̀ rí láyé látìgbà tí ayé ti ṣẹ̀, ni pé kí ẹnìkan kó ti kú fún ọjọ́ 4, kó wá jí dìde, kó sì tún máa sọ̀rọ̀, kó tún máa rìn láàrin àwọn ènìyàn. Èyí fi ìjólóòótọ́ Olúwa hàn. Èyí tí ìjẹ́ Olúwa Jésù Kristi hàn pé òun lolúwa ní tòótọ́, òun lolùgbàlà ní tòótọ́, òun lolùdáǹdè ní tòótọ́. Èyí fi agbára Jésù Kristi hàn wá. Èyí fi hàn pé ní tòótọ́ Jésù ni àjíǹde àti ìyè. Ọlọ́run jẹ́rìí sí gbogbo iṣẹ́ ìránṣẹ́ ìyanu tí Jésù ṣe. Ọlọ́run pàápàá jẹ́rìí sí i láti jẹ́ kó di mọ̀ fún gbogbo àgbáyé pé òun ti fún wa ní olùgbàlà. Ó ti bí olùgbàlà fún wa. A ti fún wa ní olùgbàlà ní gbogbo àgbáyé. Ní ìwé Lúùkù orí 2, mo fẹ́ ka ẹsẹ̀ 10. Ìrètí Lúùkù orí 2, mo fẹ́ ka ẹsẹ̀ 10. Ká gbọ́ ohun tí ó sọ fún wa. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má bẹ̀rù, sáwò ó, mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá. Áńgẹ́lì lọ́lọ́run wọn láti ọ̀run wá láti jẹ́rìí sí ìbí Jésù Kristi, yóò sì ṣe ti ènìyàn gbogbo. Ìrere jẹ́ ti gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tó bá kọ ìrere, ó kọ̀ sí àpò ara rẹ̀. Ọlọ́run ti kà á mọ́. Ọlọ́run ti mọ̀ yìí pé gbogbo èèyàn ló nílò ìrere, gbogbo àgbáyé ló nílò ìrere. Ni Jésù fi sọ fún wa pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má bẹ̀rù, sáwò ó, mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá tí yóò ṣe ti ènìyàn gbogbo, kì í ṣe ti Júù, kì í ṣe ti Ísírẹ́lì nìkan. Torí àwọn ẹlòmíràn wọn kò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Ísírẹ́lì, àwọn ẹlòmíràn kò tiẹ̀ fẹ́ gbọ́ nípa Júù. Ṣùgbọ́n ìrere yìí ó ti ọ̀dọ̀ àwọn Júù wá. Ọlọ́run mú ìrere yìí wá látọ̀dọ̀ àwọn Júù fún gbogbo àgbáyé, tí ó ṣe ti ènìyàn gbogbo. Nítorí a bí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì, tí í ṣe Kristi Olúwa. Èyí ni ó sì jẹ́ àmì fún yín. Ẹ̀yin ó rí ọmọ ọwọ́ náà tí a fi ọ̀já wé, ó dùbúlẹ̀ ní ibùjẹ ẹran. Ọlọ́run fún àwọn olùṣọ́ àgùntàn wọ̀nyí ní àmì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run fún gbogbo àgbáyé ní àmì. Nínú ìwé ìṣe àwọn àpésẹ́lì orí 2 ẹsẹ̀ 22, Ọlọ́run fún gbogbo àgbáyé ní àmì pé mo ti fún yín lólùgbàlà. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti tí àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára ní ṣe mọ̀ pẹ̀lú. Ọlọ́run ti ọwọ́ Jésù Kristi ṣe iṣẹ́ àmì ètí kò ṣẹlẹ̀ rí látìgbà tí ayé ti ṣẹ̀. Ọlọ́run ti ọwọ́ Jésù Kristi ṣe iṣẹ́ ìyanu èyí tí kò ṣẹlẹ̀ nípasẹ̀ wòlíì kankan rí, láti mọ̀ pé ó yàtọ̀ fún gbogbo wòlíì, ó yàtọ̀ fún gbogbo ìránṣẹ́. Olúwa ti fi ṣe olùgbàlà.
Ọlọ́run ti fi oṣù lolùdáǹdè wa. Ìyẹn la fi ń wàásù ìrere fún gbogbo ẹ̀dá lónìí. Lónìí a fẹ́ gbé yẹ̀wò. Jésù Kristi ni àjíǹde àti ìyè. Jésù Kristi ni àjíǹde àti ìyè. Ìyẹn ni ìwàásù wa ti òwúrọ̀ yìí. Jésù ni àjíǹde àti ìyè. Jòhánù orí 11 ẹsẹ̀ 21. Ìrere ti Jòhánù orí 11 ẹsẹ̀ 21. Nígbà tí Màtá wí fún Jésù, nígbà náà ni Màtá wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn yìí, arákùnrin mi ìbá ti kú. Lásàrù ti ṣàìsàn fún ọ̀pọ̀ ọjọ́. Ó ṣàìsàn, gbọ́n àìsàn yẹn pa Lásàrù. Ìgbà tó wá pa Lásàrù, ọ̀rẹ́ ni Lásàrù sí, Jésù sì fẹ́ràn Lásàrù àti Màtá àti Màríà àwọn arábìnrin rẹ̀. Gbọ́n àkókò tó ṣàìsàn, wọ́n ránṣẹ́ lọ bá Jésù Kristi yìí pé ẹni tí ìwọ fẹ́ràn ó mà ṣàìsàn. Ṣùgbọ́n Jésù ò lọ síbẹ̀ lákòókò náà kó lè fi sí agbára hàn, kó lè fi agbára ìgbàlà rẹ̀ hàn, kó lè sọ fún gbogbo àgbáyé pé òun ni àjíǹde àti ìyè. Gbà tó wá di ọjọ́ kẹrin tí Lásàrù ti kú, Jésù wá lọ síbẹ̀. Màtá wá ń sọ fún Jésù Olúwa wípé ìbá ṣe pé ìwọ wà níbí ni, arákùnrin wa Lásàrù ìbá ti kú. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Jésù fi dá Màtá lóhùn. Jésù sì wí fún un pé, ẹsẹ̀ 23, arákùnrin rẹ yóò jí dìde. Màtá wí fún un pé mo mọ̀ pé yóò jí dìde ní ìkẹyìn ọjọ́. Jésù wí fún un pé èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú yóò yè. Ìtumọ̀ rẹ̀ bẹ̀yẹn ni pé ẹni tó ti kú sínú ẹ̀ṣẹ̀, ẹni tí ẹ̀ṣẹ̀ ti pa, ẹni tí ò sí láàyè sọ́lọ́run mọ́, bó bá gba Jésù gbọ́ yóò yè, yóò wà láàyè sọ́lọ́run. Verse 26, ẹnikẹ́ni tí ó bá sì ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Àá, gbogbo àwọn àpèsèlì mà ti kú, wọn ò kú, wọn wà láàyè, wọn ò lè kú láéláé, wọn papòdà ni. Ìwọ gba èyí gbọ́ bí? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá sí ayé, Mèsáyà tí ń bọ̀ wá sí ayé, olùgbàlà tí ń bọ̀ wá sí ayé. Nítorí náà Jésù ni àjínde àti ìyè. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, agbára Jésù Kristi tí ń jí òkú dìde. Agbára Jésù Kristi tí ń jí òkú dìde. Òkú ènìyàn, Jésù ń sọ di ààyè. Nínú Jòhánù orí 11 yìí, a ó rí i pé Lásárù ti kú fún ọjọ́ 4. Jésù wá lọ sí ibojì Lásárù. Nígbà tó dé ibojì Lásárù, ó wá sọ fún wọn pé kí wọ́n gbé òkúta kúrò níbẹ̀, ẹsẹ̀ 38. Nígbà náà ni Jésù tún kérora nínú ọkàn rẹ̀, nínú ara rẹ̀. Ó wá sí ibojì, ó sì jẹ́ ihò, a sì gbé òkúta lé ẹnu rẹ̀. Jésù wípé ẹ gbé òkúta náà kúrò. Màtá arábìnrin ẹni tí ó kú náà wí fún un pé Olúwa, ó ti ń rùn nísinsìnyí, nítorí pé ó di ijọ́ 4 tí ó ti kú. Jésù wí fún un pé èmi kò ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Agbára Jésù Kristi, bí a bá ti gbà á gbọ́, ó máa ń fògo rẹ̀ hàn nínú ayé wa. Nígbà tó wí bẹ́ẹ̀ tán, ó sọ pé Lásárù jáde wá. Ẹni tí ó kú náà sì jáde wá. Ní ẹsẹ̀ 43, Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó kígbe lóhùn rárá pé, "Lásárù, jáde wá." Ẹni tí ó kú náà sì jáde wá, tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Jésù wí fún wọn pé, "Ẹ tú u, ẹ sì jẹ́ kí ó máa lọ." Jésù jí òkú Lásárù dìde, ẹni tó ti kú tó ti ń rùn, ẹni tó ti kú fún ọjọ́ 4. Jésù jí dìde. Ó ní àjíǹde àti ìyè. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, mo sọ fún wa pé ó transfer agbára sínú ayé àwọn àpésẹ́lì. Ó fi agbára sínú ayé wọn pé n tó ń ṣe àwọn náà yóò ṣe é. Jésù transfer agbára sínú ayé àwọn ìránṣẹ́ rẹ̀. Nínú ìṣe àwọn àpésẹ́lì orí 9, a tún rí Pétérù níbẹ̀. Òun náà jí òkú dìde ní ẹsẹ̀ 38 ní ìṣe àwọn àpésẹ́lì orí 9 ẹsẹ̀ 38, 38. Bí Lídíà sì ti súnmọ́ Jọ́pà, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, wọ́n rán àwọn ọkùnrin méjì lọ ibẹ̀ pé, "Má ṣe jáfira láti wá sọ́dọ̀ wa." Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà. Gbogbo àwọn opó sì dúró tì í. Wọ́n ń sọkún, wọ́n sì ń fi ẹ̀wù àti aṣọ tí Dọ́kà dá hàn wọ́n. Wọ́n fi hàn Pétérù nígbà tí ó wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó sì gbàdúrà. Ó dá mi lójú pé orúkọ Jésù ló fi gbàdúrà. Ó sì yí padà sí òkú, àní Tàbítà. Ó sì ní, "Tàbítà, dìde." Ó sì la ojú rẹ̀. Nígbà tó sì rí Pétérù, ó dìde jókòó. Ó sì nawọ́ rẹ̀ sí Pétérù, nawọ́ rẹ̀ sí, ó sì fà á dìde. Nígbà tí ó sì pe àwọn ènìyàn mímọ́ àti àwọn opó, ó fi lé wọn lọ́wọ́ láàyè. Ó sì di mímọ̀ yí gbogbo Jọ́pà ká. Ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́. Ète tí Jésù fi ń ṣiṣẹ́ ìyanu nìyí. Nígbà tí Jésù kú lórí igi àgbélébùú, tó jí dìde ní ọjọ́ kẹta, ó gòkè lọ sí ọ̀run, ó jókòó lọ́wọ́ ọ̀tún ètí Olódùmarè. Ó sì fi agbára fáwọn onígbàgbọ́. Ó ní, "Ẹ lọ sí gbogbo ayé. Gbogbo agbára lọ́run àti láyé láti fi fún mi tó náà. Ẹ lọ sí gbogbo ayé. Mo fi ń lágbára láti máa ṣe tèmi náà ń ṣe pẹ̀lú." Pétérù pẹ̀lú jí òkú dìde níbí báyìí. Ẹ jẹ́ á tún wo ìsàn àwọn àpésítélì orí 20. Pétérù nìkan kọ́ o. Paul àpésítélì òun gbàgbọ́ lẹ́yìn ìgbà tí Jésù ti kú tó ti lọ kòkò lọ sí ọ̀run. Òun pẹ̀lú gbàgbọ́. Ó bá Kristi pàdé, ẹni tó jẹ́ eléwu ènìyàn tẹ́lẹ̀, ẹni tó jẹ́ ẹni tí ò gba Jésù gbọ́ tẹ́lẹ̀, ẹni tó kórìíra Jésù Kristi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí ẹ̀sìn bàbá rẹ̀ Judaism, nítorí ẹ̀sìn bàbá rẹ̀ tó gbàgbọ́, ó kórìíra Jésù, kò tiẹ̀ fẹ́ gbórúkọ Jésù rárá. Ó ń pa àwọn ọmọ Ọlọ́run, ó ń tú ìjọ Ọlọ́run ká. Ṣùgbọ́n ní ọjọ́ kan tó ń lọ sí Damascus, ó pàdé Jésù Kristi. Jésù bá a sọ̀rọ̀. Mo gbàdúrà kí wọn náà bá Jésù pàdé. Mo gbàdúrà pé Jésù ó farahàn ẹ́. Mo gbàdúrà pé kí Jésù Kristi kó farahàn ẹ́ pé òun lọmọ Ọlọ́run alààyè. Nígbà tó bá Jésù pàdé tán, òun pẹ̀lú di alágbára. Jésù fún ní àṣẹ. Òun pẹ̀lú jí òkú dìde. Ìṣe àwọn àpésẹ́lì orogún ẹsẹ̀ 7 sí 12 nìyẹn. Òun pẹ̀lú bá ó jí òkú dìde. Òkú tí Paul jí dìde níbí, ọmọkùnrin yìí jókòó lórí àjà kẹta upstairs. Nígbà tó wá jẹ́ pé wọ́n ń wàásù lọ́wọ́, Paul ń wàásù lọ́wọ́, ọmọkùnrin Útíkù yìí jókòó lójú wíńdò, ó sì ti sùn lọ. Látòrí àjà kẹta ló ti já sílẹ̀ nígbà tó sùn. Àmọ̀bọ̀ yóò rí ló bá wálẹ̀.
Àmọ́ ibi tó bá wálẹ̀, bápá ló bá wálẹ̀, bẹ́sẹ̀ ló bá wálẹ̀. Dájúdájú a mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ó ti dòkú, eegun rẹ̀ láti fọ́, ó láti ní fracture tó ń pè ní, táwọn eléèbó ń pè ní fracture. Eegun rẹ̀ fọ́, bóyá orí rẹ̀ fọ́, àmọ́ orí ló bá wálẹ̀ tàbẹ́sẹ̀ ló bá wálẹ̀, ó sàkú. Paul gbàdúrà fún, ó sì jí dìde. Ìyẹn ni pé agbára yìí kan náà la fi fún gbogbo àwọn ìránṣẹ́ Kristi. Jésù ní àjíǹde àti ìyè. Agbára Jésù láti jí òkú dìde ó wà fún gbogbo àwọn tó bá ti gbà á gbọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó gba ó gbogbo egungun tó fọ́, ó sì gba ìyè lójú kan náà. Gbogbo egungun tó fọ́, ó sì gba ìyè lójú kan náà. Mo fẹ́ kó o fojú inú wò ó. Nígbà tẹ́nìkan wà lórí àjà kẹta tó ti sùn lọ, tó wá jábọ́ láti bẹ̀ wá sílẹ̀, ìwọ náà wo ohun tí ó ṣẹlẹ̀ sí ọkùnrin yẹn, wo ohun tí ó ṣẹlẹ̀ sí obìnrin yẹn. Mo wá fẹ́ kí wọ́n pẹ̀lú owó nú ayé rẹ. Ẹ̀yà ara rẹ wo ni ó ti kú? Jésù ní àjíǹde àti ìyè. Ẹ̀yà ara rẹ wo lóyún ó ti ń rùn? Bóyá egbò àdá àdínà mú ẹ, egbò kan mú ẹ tí ò jiná, egbò àdá àdínà kan mú ẹ, mo sọ fún ẹ pé Jésù ní àjíǹde àti ìyè, yóò jiná lónìí. Bóyá àkàndán ń da ọwọ́ rẹ láàmú tó fẹ́ gé dànù tó ti ń rà, Jésù ní àjíǹde àti ìyè. Ṣé iṣan ara rẹ kan ti daṣẹ́ sílẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́? Jésù ní àjíǹde àti ìyè. Bí ẹ̀yà ara rẹ kan bá wà tí kò ṣiṣẹ́ mọ́, tí ò dára mọ́, bóyá kíndìnrín rẹ, bóyá ẹ̀dọ̀fóró tàbí ẹ̀dọ̀kí, bóyá torí pé o ti mu sìgá púpọ̀ jù, wọ́n wá sọ fún ẹ pé ẹ̀dọ̀fóró rẹ ti bàjẹ́. Ohunkóhun tó bá ti bàjẹ́ nú àgọ́ ara rẹ, Jésù ní àjíǹde àti ìyè. Bóyá o tiẹ̀ ti lọ sí hospital, wọ́n sọ fún ẹ pé o ní àrùn kánsà jẹjẹrẹ tó ti ń jẹ ara rẹ. Obìnrin míì ní jẹjẹrẹ ní ọyàn rẹ̀, ẹlòmíì ní jẹjẹrẹ nínú àgọ́ ara rẹ̀. Ibikíbi tí kánsà bá wà nínú ara rẹ̀, Jésù Kristi ní àjíǹde àti ìyè. Lásárù tó ti kú fún ọjọ́ 4 tó ti ń rùn, Jésù jí dìde. Agbára Jésù Kristi nìyẹn. Agbára tí Ọlọ́run fi fún Jésù Kristi nìyẹn, tí Jésù tún transfer sínú ayé àwọn aránṣẹ́ rẹ̀. Yóò sọ ara kíkú rẹ̀ di ààyè. Yóò sọ ìwọ náà di ààyè lónìí. Ohunkóhun tó bá ti bàjẹ́ nú ara rẹ̀, Jésù ní àjíǹde àti ìyè. Ẹ jẹ́ á lọ sí ipa ìkejì. Agbára Jésù Kristi tí ń sọ ọkàn tí ó ti kú di ààyè. Ọkàn tó ti kú á sọ di ààyè. Éfésù orí 2 ẹsẹ̀ 1 sí 3. Ọkàn tó ti kú, ọkàn tó kú sínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á gbọ́ ohun tí ìwé mímọ́ wí. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 2, ẹsẹ̀ 2, Éfésù orí 2 ẹsẹ̀ 1. Ẹ̀yin ni ó sì tún sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nínú ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ẹ̀ṣẹ̀ máa ń pa ọkàn ènìyàn ni. Ẹ̀ṣẹ̀ ló sọ ènìyàn di òkú níwájú Ọlọ́run. Ìwọ tí ẹ̀ṣẹ̀ ti sọ di òkú níwájú Olódùmarè, ìwọ tí ẹ̀ṣẹ̀ ti pa níwájú Olódùmarè, ọkàn rẹ ti kú nínú èyí tí ẹ̀yin rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísìn nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí, nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìgbéraga ayé, àmú ìfẹ́ ara àti tinú ṣẹ, àti nípa ẹ̀dá àwa jẹ́ ti ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ lé àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, Ó sọ wá di àyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ la fi gbà wá là. Ikú ẹ̀mí ó ní èrè ẹ̀ṣẹ̀. Ẹni tó bá ti dẹ́ṣẹ̀, ó ti kú sí Ọlọ́run. Ní ọjọ́ tí Ádámù dá ẹ̀ṣẹ̀, ọjọ́ yẹn ni wọ́n dòkú. Kì í sọjọ́ yẹn ló kú nípa tara, ṣùgbọ́n ọjọ́ yẹn ló kú sí Ọlọ́run. Kí là ń pè ní ikú? Ikú ni ìyapa. Ikú tara jẹ́ ìyapa ènìyàn kúrò láàrin alààyè. Nígbà tí ẹnìkan bá kú, a ti yà nípa kúrò láàrin alààyè. Ní ọjọ́ tí Ádámù kú nítorí ẹ̀ṣẹ̀, a yà nípa kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè, ṣùgbọ́n kì í sọjọ́ yẹn ló kúkú ara. Bákan náà ni pẹ̀lú nínú Máàkù orí 7, wo ohun tí ń sọ ọkàn ọmọ èèyàn di òkú. Máàkù orí 7 ẹsẹ̀ 21, ohun tí ń sọ ọmọ èèyàn di òkú wájú Ọlọ́run nìyí. Ohun tó sọ ìwọ náà dòkú wájú Ọlọ́run nìyí. Ṣùgbọ́n Jésù ń bẹ láàyè síbẹ̀. Jésù ní àjíǹde àti ìyè, yóò sọ ẹ́ dà láàyè. Ọkàn rẹ ti kú sí Ọlọ́run nítorí láti inú, verse 21, Mark 7:21, láti inú rẹ, láti inú ọkàn ènìyàn ní ìrò búburú tí jáde wá, panṣágà. Ẹni tó ti níyàwó, ẹni tó ti lọ́kọ, tó tún lálè, ó panṣágà ní ọ́. Àgbèrè, ìwọ tó ò tí ì lọ́kọ tó tún lálè, ìwọ tó ò tí ì lọlé ọkọ tó ní boyfriend, girlfriend, alágbèrè ní ọ́. Ìwọ tó lóyún tó ṣẹ́, apànìyàn ní ọ́. Olè, ojú kòkòrò, ìwà búburú, ìtànjẹ wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìwèrè. Láti inú ní gbogbo nǹkan wọ̀nyí tí búburú ti jáde wá. Wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́, kì í ṣe aláìmọ́ nìkan, wọ́n á sọkè ènìyàn di òkú wájú Ọlọ́run. Ṣùgbọ́n Jésù ń bẹ láàyè síbẹ̀. Jésù ní àjíǹde àti ìyè. Ó tiẹ̀ sọ gbangba fún àwọn àpésẹ́lì, ó sọ fún gbogbo Júù nínú Jòhánù orí 2, orí 5 ẹsẹ̀ 21. Jòhánù orí 5, Jésù dáhùn wípé nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ní tí ń jí òkú dìde, tí ó sì ń sọ wọ́n di ààyè, bẹ́ẹ̀ ni ọmọ ń sọ àwọn tí ó fẹ́ di ààyè. Àwọn tó gbà á gbọ́, ó ń sọ wọ́n di ààyè. Àwọn tó wá sọ́dọ̀ rẹ̀, ó ń sọ wọ́n di ààyè. Àwa pẹ̀lú ti kú nínú ẹ̀ṣẹ̀ wa tẹ́lẹ̀, ṣùgbọ́n Jésù sọ wá di ààyè ní ọjọ́ tí a gbà á gbọ́. Jésù ní àjíǹde àti ìyè, yóò jí ọkàn rẹ dìde. Ọkàn rẹ yóò gba ìsọjí, ọkàn rẹ yóò wà láàyè, torí Ọlọ́run kì í sọ Ọlọ́run àwọn òkú bí kò sọ Ọlọ́run àwọn alààyè. Àwọn tó bá kú sínú ẹ̀ṣẹ̀ wọn, dájúdájú wọn ò lè rọ́ Ọlọ́run alààyè láéláé. Àwọn tó bá kú sínú ẹ̀ṣẹ̀ wọn, wọn ò lè rí Ọlọ́run alààyè títí láéláé. Mátíù orí 22, Mátíù orí 22, mo fẹ́ ka ẹsẹ̀ 31, Matthew 22 verse 31. Jésù sọ fáwọn tó ń béèrè lọ́wọ́ rẹ̀ pé, ṣùgbọ́n ní ti àjíǹde òkú, ẹ̀yin kò ti ka èyí tí a sọ fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá wípé, èmi ni Ọlọ́run Abrahamu, èmi ni Ọlọ́run Ísáàkì, èmi ni Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run kì í ṣe Ọlọ́run àwọn òkú bí kò ṣe ti àwọn alààyè. Àwọn tó bá kú sínú ẹ̀ṣẹ̀ wọn, wọn ò lè rí Ọlọ́run láéláé. Àwọn tó kú sínú àgbèrè àti irọ́ àti èké, àwọn tó kú sínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ti di òkú níwájú Ọlọ́run. A ti yà wọ́n nípa pẹ̀lú Ọlọ́run, torí a ti kọ́ pé ẹ̀ṣẹ̀ yín ló yà yín nípa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ rẹ ni ó yà ọ́ nípa kúrò lọ́dọ̀ Ọlọ́run tó bá kú sínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n o ò nílò àti kú sínú ẹ̀ṣẹ̀. Jésù ní àjíǹde àti ìyè, yóò sọ ọkàn rẹ di àyè lónìí. Ìwọ sáà gbà á gbọ́, yóò gbà ẹ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó ń sọ ọkàn tó kú di ààyè. Ó ní àjíǹde àti ìyè. Jésù Kristi ní àjíǹde àti ìyè. Ó ṣe tá àti sọkàn rẹ di ààyè lónìí. Ipa ìkẹta ká tó gbàdúrà. Agbára Jésù Kristi tó ń jí ẹ̀rí ọkàn òkú, ẹ̀rí ọkàn dìde. Ẹ̀rí ọkàn tó kú, Jésù á sì jí dìde.
Jẹ́ kí n sọ àṣírí yìí fún ẹ. Ohun tó ń ṣẹlẹ̀ nú ayé lọ́wọ́lọ́wọ́ lónìí, ẹ̀rí ọkàn ló kú. Ẹni tí ẹ̀rí ọkàn rẹ̀ bá ti kú, kò sí tí ò lè dánwò, kò sí tí ò lè ṣe. Ẹni tí ẹ̀rí ọkàn rẹ̀ ti kú, kò sí tí ò lè ṣe. Àjẹtẹ̀rí ọkàn rẹ̀ ti kú yóò pa ọmọ rẹ̀. Àjẹtẹ̀rí ọkàn rẹ̀ ti kú yóò máa sọkẹ̀ léṣe. Àjẹtẹ̀rí ọkàn rẹ̀ ti kú yóò máa dán ọmọ rẹ̀ tó bí láàmú. Yóò máa bá sí oníṣẹ́ jẹ́. Yóò máa túlé onílé ká. Yóò máa bá sí oníṣẹ́ jẹ́. Yóò máa dènà àwọn ènìyàn torí ẹ̀rí ọkàn rẹ̀ ti kú. Ẹ̀mí èṣù ti pa ẹ̀rí ọkàn rẹ̀. Ẹ̀mí èṣù tó gbé wọ̀, ó ti kọ́kọ́ pa ẹ̀rí ọkàn rẹ̀. Ntẹ́sù kọ́ máa ń ṣe nìyẹn. Á kọ́kọ́ pa ẹ̀rí ọkàn ènìyàn kó bàa lè máa ṣe tí ò nídìí. Òun pẹ̀lú òní lè ronú pé n tó ń ṣe yóò mọ̀ dáa. Ẹ jẹ́ á gbọ́n tí ìwé mọ́ wí. Nínú ìkíní Tímótì orí 4 ẹsẹ̀ 2 nípa àgàbàgebè àwọn tí ń ṣèké, àwọn tí ọkàn àwọn tìkára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó. Ohun tó ń sọ ń bẹ̀ yẹn nìyí. Bó bá ra àwọn tó ń ṣe àgbẹ̀ tán máa fọwọ́ san oko, tàbá àwọn tó ń kọ ọ̀pẹ tán máa ń lo àáké, tó bá tó àkókò kan, ọwọ́ wọn ò tí wá dá páàdì. Wọ́n lè fi ẹ̀yìn náà sọ́wọ́ tí ò ní jó wọn, torí pé ọwọ́ yẹn ti dá páàdì. Wọ́n fi ẹ̀yìn náà sọ́wọ́, kò ní jó wọn. Tó bá ra àwọn tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ irin, tán ń lu irin ní gbogbo ìgbà, tó jẹ́ pé ọwọ́ wọn ti dá páàdì, bá fi iná ẹ̀yìn ọwọ́ sórí ọwọ́ wọn, kò ní jó wọn. Ọwọ́ yẹn ti kú, ọwọ́ yẹn ti dá páàdì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Sátánì máa ń ṣe fáwọn ènìyàn. Nígbà tí Sátánì bá pa ẹ̀rí ọkàn, kò sí tí èèyàn ò lè dánwò. Éfésù orí 4, ó sọ fún agbangba wípé ẹsẹ̀ 17, Éfésù orí 4 ẹsẹ̀ 17, ǹjẹ́ èyí ni mo ń wí tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ kí ẹ má ṣe rìn mọ́ àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí tí rìn nínú ìrònú asán wọn. Òye àwọn ẹni tí ó ṣókùnkùn, àwọn ẹni tí ó di àjèjì sí ìwà bí Ọlọ́run, nítorí àìmọ̀ tí ń bẹ nínú ọkàn wọn, nítorí líle ọkàn, ọkàn ti le, ẹ̀rí ọkàn ti kú. Àwọn ẹni tí ọkàn wọn lérè kọjá, ẹ̀rí ọkàn ti kú, tí wọ́n sì fi ara wọn fún wọ̀bìà láti máa fi ìwọra ṣiṣẹ́ ìwà èérí gbogbo. Nígbà tí ẹnìkan lóyún, tó lóyún ẹ̀sín, ọmọ tó ṣàgbèrè tó lóyún ẹ̀sín, tó tún á lọ sí hospital tó lọ ṣẹ́, ó dẹ́ṣẹ̀ àgbèrè, ó tún pa ènìyàn, kò sẹ́rìí ọkàn. Síbẹ̀ òun ṣẹ̀sìn, síbẹ̀ òun lọ sí ṣọ́ọ̀ṣì, síbẹ̀ òun jákọrin, síbẹ̀ òun ṣẹ̀sìn tó ń sìn, ṣùgbọ́n ẹ̀rí ọkàn ò sí. Ó ṣe ibi sí ẹnìkejì rẹ̀, kò sí gbẹ̀rí ọkàn dá lẹ́bi. Ó tan ẹnìkejì rẹ̀ jẹ, ó rẹ́nìkejì jẹ, ó jalè, ó purọ́, ó ṣèkà, ó ṣèké, síbẹ̀ ẹ̀rí ọkàn ò dá lẹ́bi. Ó fi agbára àjẹ́ pa ènìyàn, síbẹ̀ ẹ̀rí ọkàn ò dá lẹ́bi. Ó fi agbára òkùnkùn, ó fi wá owó, síbẹ̀ ẹ̀rí ọkàn ò dá lẹ́bi. Ó fi agbára ayé bá ti ẹnìkan jẹ́, síbẹ̀ ẹ̀rí ọkàn rẹ̀ ò dá lẹ́bi. Ẹ̀rí ọkàn yẹn ti kú. Gbogbo ìwà ìbàjẹ́ tó wà láwùjọ wa lónìí, ẹ̀rí ọkàn àwọn èèyàn ti kú ni. Obìnrin tó lóyún fún àlè tó wà lọ tì mọ́kọ rẹ̀ lọ́rùn kò lẹ́rìí ọkàn mọ́, ẹ̀rí ọkàn ti kú. Ṣùgbọ́n Jésù ó sọ ọ́ dáàyè lénìí. Ẹ̀rí ọkàn rẹ̀ yóò wà láàyè. Jésù ní àjíǹde àti ìyè. Ó ń jí òkú dìde nípa tara, ó ń jí òkú dìde nípa tẹ̀mí, ó ń sọ ẹ̀rí ọkàn di ààyè. Ẹ̀rí ọkàn rẹ̀ wà á rí iná gedere. Bó o bá ṣe nǹkan tí ò dá báyìí, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Á sọ fún ẹ pé rárá, bẹ́ẹ̀ kọ́, ò gbọ́dọ̀ ilé ìṣẹ́jú 5 ò gbọ́dọ̀ pé sígbà yẹn.
Ìwà mímọ́ yóò wá gbégbá orókè lọ́kàn rẹ. Jésù ní àjíǹde àti ìyè. Wá sọ́dọ̀ Jésù. Wá sọ́dọ̀ Jésù lónìí, ó ní àjíǹde àti ìyè. Ṣùgbọ́n lónìí tó o bá wá sọ́dọ̀ Jésù, ẹ̀rí ọkàn rẹ yóò jí dìde. Agbára rẹ tó kú yóò sọ di ààyè. Ọkàn rẹ tó kú yóò sọ di ààyè. Jésù ní àjíǹde àti ìyè. Gbà á láyè láti sọ ẹ́ dààyè lónìí. Ó sọ fáwọn arákùnrin Lásárù àti àwọn tó dún níbojì pé ẹ gbé òkúta kúrò, ẹ gbé òkúta kúrò níbẹ̀, ẹ gbé òkúta kúrò níbojì. Òkúta ìgbàgbọ́, òkúta ẹ̀sìn, ẹ̀sìn ìbáláyé, òkúta ìgbàgbọ́, òkúta iyèméjì, òkúta gidi ọkàn, òkúta kìí gbọ́ kìí gbà, òkúta iyèméjì, ẹ gbé kúrò. Nígbà tí wọ́n gbé òkúta yẹn kúrò, ètí mò ń gbà ọ́ níyànjú láàárọ̀ yìí pé kí wọn náà gbé kúrò lọ́kàn rẹ. Òkúta ìkórìíra, òkúta ìgbàgbọ́, òkúta ẹ̀kọ́ èké tá a fi kọ́ ẹ pé Jésù ò lè gbà ọ́ là, òkúta ẹ̀kọ́ èké tá a fi kọ́ ẹ, gbé kúrò lọ́kàn rẹ. Àwọn òkúta yẹn ló lè ṣèdíwọ́ àti dènà. Jésù wípé ẹ gbé òkúta náà kúrò. Gbé òkúta ìgbàgbọ́ kúrò, gbé òkúta iyèméjì kúrò, gbé òkúta àìgbọràn kúrò, gbé òkúta gidi kúrò, gbé òkúta ìgbàgbọ́ kúrò. Jésù yóò sì jí ọ dìde láàárọ̀ yìí. Ó ní àjíǹde àti ìyè. Bó o bá lè ṣèyí láàárọ̀ yìí, mo mọ̀ dá ẹ lójú pé Jésù yóò jí ọ dìde. Agbára àjíǹde Jésù ṣẹnu ayé rẹ. Mo gbàgbọ́ pé ọ̀rọ̀ yìí ti yé ọ pé Jésù ń sọ ní di ààyè. Òkú ọjọ́ kẹrin ó di ààyè. Òkú òòjọ́ ó di ààyè. Ó sọ ọkàn tó ti kú di ààyè. Ẹ̀rí ọkàn tó ti kú ó sọ di ààyè. Nítorí náà ìwọ pẹ̀lú ó lè jàǹfààní láàárọ̀ yìí. Jésù ní àjíǹde àti ìyè. Ó ní agbára láti sọ ẹ́ dààyè. Tẹ́rí rẹ̀ bá jẹ́ ká gbàdúrà. Ronú rẹ kó o pìwàdà. Ronú rẹ kó o pa ìwà rẹ dà. Gbogbo àìgbọràn, gbogbo àìgbàgbọ́, gbogbo ká máa ṣagídí sọ́lọ́run. Ẹ̀mí mọ́ máa ń bá ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ń bá ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n òun ṣagídí nítorí ẹ̀sìn, òun ṣagídí nítorí àti àfikọ́ ẹ, òun ṣagídí. Má ṣagídí mọ́, má ṣàìgbọràn mọ́. Gbá ìrere yìí gbọ́. Jésù ní àjíǹde àti ìyè. Jẹ́ kó sọ ara rẹ di ààyè. Jẹ́ kó sọ ọkàn rẹ di ààyè. Jẹ́ kó sẹ̀rí ọkàn rẹ di ààyè níwájú Olódùmarè. Ó sì di ẹni ìgbàlà. Yóò sì jí ọ dìde. Iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ ní wàràǹṣeṣà. Tẹ̀rí rẹ bá jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé kó dáríjì ọ́. Ó ronú pàdà ìgbàgbọ́. Sọ fún un pé o gbókúta kúrò lójú ọ̀nà. Sọ fún un pé o gbókúta ìgbàgbọ́ kúrò. Òkúta iyèméjì, òkúta gidi ọkàn, òkúta kìí gbọ́ kìí gbà, òkúta iyèméjì. Jésù ní àjíǹde àtìyè, yóò sọ ọ́ dàyè lónìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́rọ̀ torí pé o ní agbára láti jí òkú dìde. Òkú ọjọ́ 4 tó ti rùn, ó sì jí dìde. Ǹjẹ́ ní gbogbo àgọ́ ara tó ti kú, ẹ sọ wọ́n di àyè lónìí. Gbogbo ọkàn tó ti kú tó ronú pìwàdà, ẹ sọ wọ́n di àyè lónìí. Gbogbo ẹ̀rí ọkàn tó ti kú tí ò dá wọn lẹ́bi ẹ̀ṣẹ̀ wọn mọ́, Olúwa, mo gbàdúrà, ẹ sọ wọ́n di àyè lónìí lórúkọ Jésù. Torí ìwọ ni àjíǹde àti ìyè. Gbogbo àtọ́gbà ẹ gbọ́ lónìí, ẹ sọ wọ́n di àyè lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu àrà ọ̀tọ̀, iṣẹ́ ìyanu pàtó. Jésù ò tiẹ̀ gbàdúrà kó máa ṣẹ́gun níbi ibojì Lásárù. Ó kàn sọ pé Lásárù jáde wá. Nítorí náà lónìí, Olúwa, pàṣẹ ìyè sínú ayé wọn lórúkọ Jésù. Bàbá, pàṣẹ ìyè sínú ayé wọn lórúkọ Jésù. Ẹ sọ wọ́n di ààyè. Ẹ gbà wọ́n là, ẹ wò wọ́n sàn, kẹ́ mú wọn lára dá. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, ṣe àmín, àmín.